Ẹ̀bùn jẹ́ ohun tí a máa ń ṣàfẹ́rí, pàápàá jùlọ tó bá wá látọ̀dọ̀ olólùfẹ́ wa. Nígbà míì ní àkókò ìsinmi tàbí àwọn àkókò míì tí à ń ṣe àríyá, inú ẹni a máa dùn, ó sì máa ń jẹ́ ohun ìwúrí láti gba ẹ̀bùn látọ̀dọ̀ ẹnìkan. Àwa náà máa ń ṣe pàṣípààrọ̀ ẹ̀. Ó máa ń ṣe àfihàn ìfẹ́ àti mímọ rírì ẹni nígbà tá a bá fi ẹ̀bùn fún ni. Nígbà míì pẹ̀lú, a máa ń lo ẹ̀bùn bí èyí tó máa mú bí n bá gbà lónìí, èmi náà gbọ́dọ̀ san án padà nítorí ìṣe pàtàkì ẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àyè tí ó ṣí sílẹ̀ láti ní àǹfààní sí ìgbé ayé ọ̀tun àti ìfọ̀kànbalẹ̀ ti ẹ̀mí. Olùgbàlejò pàtàkì Ọ̀mọ̀wé WF Kúmúyì jẹ́ ajínrere àgbáyé pẹ̀lú ìkáàánú àti ìtara fún ìwàásù ìhìnrere Kristi.
Bí a ti ń wo àkòrí tó dá lórí àwọn ẹ̀bùn lónìí, ó yẹ kí a rántí pé Ọlọ́run sì wà lójú iṣẹ́ fífi ẹ̀bùn fúnni. Ṣùgbọ́n yàtọ̀ sí bí ènìyàn ti máa ń retí àti gbà lọ́wọ́ ẹni tí ó ṣoore fún tàbí tó ṣoore fún. Ọlọ́run fọmọ rẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ láì wo bí a ti jẹ́ aláìláàánú tó tàbí bí a ti súnmọ́ ọ tó, bí kò ṣe nípa pé ó fẹ́ ìfẹ́ rẹ̀, ó fi fẹ́ àwa ọmọ adarí wọn. Òun ló kọ́ fẹ́ wa tí ó sì fi ohun gbogbo tó ní fún wa lọ́fẹ̀ẹ́. Ṣí ọkàn rẹ payá lónìí kí o sì ní ìrírí ìfẹ́ tí à ń wí bí olùṣọ́ àgùntàn Kúmúyì ṣe mú ọ̀rọ̀ náà tọ̀ ọ́ wá.
A ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Jésù Kristi fúnra rẹ̀. Ó sì wà nínú Jòhánù orí 3 láti ẹsẹ̀ 14. Níyìí ni Jésù ti ń bá ọ sọ̀rọ̀, ó sì ń fẹ́ mú gbogbo iyèméjì tó wà láàrin wa àti Kristi kúrò, kó sì wọ ara rẹ, kó rí ohun gbogbo tí Kristi ti sọ pé agbára tó ti fara hàn nígbà tó wà níhìn lórí ilẹ̀ ayé yóò fara rẹ̀ hàn nínú ayé rẹ. Àwo Jòhánù orí 3 ẹsẹ̀ 14, ó wí pé bí Mósè sì ti gbé ejò sókè ní aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni a kò lè ṣe aláìgbé ọmọ èèyàn sókè pẹ̀lú. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 15 kí ẹnikẹ́ni níbí lọ́hùn yẹn, níbikíbi, níbi gbogbo, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ìyẹn ni wípé tó gbàgbọ́ nínú rẹ̀, tó sì tẹ̀síwájú láti mọ̀ gbà á gbọ́, kí ó má bàa ṣègbé. Èmi ò ní ṣègbé, ó ò ní ṣègbé lórúkọ Jésù. Ṣùgbọ́n rántí, àwọn tí ò ní ṣègbé yẹn, ó ní àwọn èèyàn tí wọ́n gbàgbọ́ nínú rẹ̀, tí wọ́n fi ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ wọn àti ìgbẹ́kẹ̀lé wọn sínú Kristi nìkan ṣoṣo gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Nígbà náà, ìlérí Ọlọ́run àti agbára Ọlọ́run yóò wá farahàn nínú ayé rẹ. Ó wípé kẹ́nikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ó wá sọ fún ẹsẹ̀ 16, ẹsẹ̀ Bíbélì tó yẹ kí gbogbo èèyàn kó mọ̀, ẹsẹ̀ Bíbélì tó yẹ kí gbogbo èèyàn kó gbá mára, ẹsẹ̀ Bíbélì tó yẹ kí gbogbo èèyàn kó tẹ́wọ́ gbà, àti ẹsẹ̀ Bíbélì tó yẹ kí gbogbo èèyàn kí ó máa kó so papọ̀ pẹ̀lú, kó sọ pé tèmi ni. Ó sọ wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni, ọ̀rọ̀ náà nìyí o, ọ̀rọ̀ náà tó nìyí, kí ẹnikẹ́ni níbí lálẹ́ yìí, ó fẹ́ràn gbogbo ènìyàn, kò sì sojú ṣáájú ẹnikẹ́ni. Ò ń bọ̀ láti ìwọ̀ oòrùn tàbí ìlà oòrùn, ò ń bọ̀ láti ìwọ̀ oòrùn, ò ń bọ̀ láti àríwá, ò ń bọ̀ láti ìhín yìí, láti ilẹ̀ adúláwọ̀ Áfíríkà tàbí láti Amẹ́ríkà, ibikíbi tó kò ti bá ara rẹ. Ó ní kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, tí ó gbàgbà á gbọ́, tó gbàgbọ́ nínú rẹ̀, ó dá ẹnìkan yọyọ síta, ó dá yàtọ̀, ó ní olùgbàlà kan ṣoṣo, ó ní olùràpadà kan ṣoṣo, pé Kristi kì í ṣe Kristi àti ẹ̀sìn mi, Kristi àti ẹ̀yà mi, Kristi àti òrìṣà mi, Kristi àti ìmọ̀ òye mi, Kristi àti òwò ọpọlọ mi, Kristi tàbí àti ẹnikẹ́ni rárá o, Kristi nìkan ṣoṣo, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. So ti ṣetán fẹ́ yìí?
Ìyè àìnípẹ̀kun, ìyè lọ́pọ̀lọpọ̀, ìgbàlà tòótọ́ àti ìgbé ayé Kristi nínú èèyàn, ìgbé ayé ìgbé ìyè Ọlọ́run nínú ènìyàn, eléyìí tí Kristi lè pèsè tó sì wá láti ọ̀run, ó wá sínú ayé yìí, ó sì wá láti pèsè eléyìí fún ọ. Mo kí ẹ kú oríire lálẹ́ yìí pé o ṣetán láti sora rẹ pọ̀ pẹ̀lú inú ipò yìí, kó o fara rẹ mọ́ ipò ẹnikẹ́ni yìí, ẹnikẹ́ni tí ó wà ní ìtumọ̀ nínú ayé rẹ, bó o ṣe ń yí padà kúrò nínú gbogbo ohun àtẹ̀yìnwá tó o wá yíjú rẹ sọ́dọ̀ Kristi olùgbàlà rẹ, tó amótọ́ ẹ̀ wá yìí, tó wá ní tèmi ni o, tèmi ni, mo gbà mọ́ra, mo gbà gbọ́, mo tẹ́wọ́ gbà á, mo sì fi ìgbàgbọ́ mi àti ìdánilójú mi sí inú rẹ̀ nìkan ṣoṣo. Kristi yìí, ó tọ́ka sí ìtàn kan. Ìtàn yẹn ó sọ wípé gẹ́gẹ́ bí Mósè ti gbé ejò sókè ní aginjù, ó ní bẹ́ẹ̀ ni Kristi, ọmọ Ọlọ́run, ọmọ ènìyàn, ẹni tó wá láti ọ̀run sínú ayé yìí, ọmọ Ọlọ́run, ó wá di ọmọ ènìyàn kó bàa lè jẹ́ wípé yóò lè sọ ọmọ ènìyàn di ọmọ Ọlọ́run. Ìsọtọ̀tun ìyípadà ṣẹlẹ̀ nínú ayé rẹ nítorí pé ó wá, nítorí pé ìwọ náà tẹ́wọ́ gbà á, àti nítorí wípé o gbà mọ́ra o sì gbàgbọ́ ohun tó ṣe nígbà tí ó wá. Nítorí náà ó wá sínú ayé yìí kí ó bàa lè fara rẹ̀ mọ́, kó bàa lè gba ẹ̀ṣẹ̀ rẹ, ó gba ẹ̀ṣẹ̀ tirẹ̀, kí ó bàa lè fún ìwọ ní òdodo tirẹ̀. Nígbà náà, ẹni tó jẹ́, ipò rẹ, ẹni tí ẹ mọ̀ mọ́ àtòun gbogbo tó jẹ́ yí padà, àní ní iwájú Ọlọ́run Lédùmarè pẹ̀lú ní ọ̀run. Kẹ́nìkan kó fún mi ní àmín.
Àwọn ohun mẹ́ta kan wà tí a rí kọ́ nínú ìgbaniníyànjú yìí. Ìkíní, ẹ̀kúnrẹ́rẹ́ ni ìfẹ́ Ọlọ́run, ó sì jẹ́ ọ̀fẹ́. Ìkejì, Kristi ń pè ọ́ lónìí àti lọ́wọ́lọ́wọ́ yìí. Ìkẹta, ìdáríjì rẹ̀ dájú tí o bá lè gba àdúrà. Ọlọ́run dúró ní ẹnu ọ̀nà ọkàn rẹ báyìí pẹ̀lú ẹ̀bùn. Kò sí kálọ kábọ̀ tàbí ìbòjú kankan. Ìfẹ́ tí ó dájú ni. Ọlọ́run ti fi ara rẹ̀ fún ọ ṣáájú. Olùṣọ́ àgùntàn Kúmúyì yóò wá báyìí láti darí wa sínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn. Tẹ́wọ́ gba ìpè Ọlọ́run lónìí.
Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run bàbá onífẹ̀ẹ́, Ọlọ́run àgbàyanu yìí, ẹ wí pé ká gbójú sókè sí yín gbogbo ayé, ẹ sì sọ wípé a ó gbà wá là, a ó dáríjì wá. Olúwa, mo gbàdúrà fún gbogbo arákùnrin, fún gbogbo arábìnrin, fún gbogbo àwọn ọ̀dọ́, fún gbogbo ọkùnrin àti obìnrin, àní àwọn àgbàlagbà. Mo gbàdúrà fún gbogbo èèyàn gẹ́gẹ́ bí ìlérí yín. Ẹ fún wọn ní ìràpadà ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ mú gbogbo ìdálẹ́bi, ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ sì fún wọn ní ìgbàlà àti ayọ̀ ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo sì gbàdúrà wípé àlàáfíà yóò balẹ̀ nínú ọkàn wọn àti ìdánilójú ìgbàlà ẹ ó fi fún olúkúlùkù wọn báyìí láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù fún ìdíkídí. Ẹ gba olúkúlùkù tó tọ̀ yín wá nísinsìnyí, olúkúlùkù tó ké pe orúkọ Olúwa, kẹ́ ẹ gbà là. Ẹ ṣeun nítorí pé ẹ ti dáhùn fún ìgbàlà yìí. Olúwa, ẹ ṣeun nítorí ìràpadà wọn. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ na ọwọ́ kan sókè, kẹ́ ẹ gbé ọwọ́ kejì sí ibikíbi tó ti mọ̀ pé o ní ìpèníjà kípèníjà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí. A mọ̀ wípé ẹ kò tí ì yí padà, agbára yín kò tí ì yí padà, àwọn ìlérí yín kò tí ì yí padà. A sì mọ̀ wípé ohunkóhun tí a bá béèrè ní orúkọ Jésù, ẹ ó fi fún wa ní wákàtí yìí, fún ẹnìkọ̀ọ̀kan tó wà níbí, fún olúkúlùkù lọ́hùn yẹn àti olúkúlùkù tó ń tẹ́tí sílẹ̀ tó so papọ̀. Agbára yìí ti so papọ̀ pẹ̀lú wọn. Nítorí náà, Olúwa, mo gbàdúrà ọ̀nà àbáyọ àtòkè wá yìí yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́ Kó di lílà ní orúkọ Jésù. Gbogbo ibi tó wú ní àgọ́ ara rẹ kó pòórá báyìí lórúkọ Jésù. Etí tó di, ahọ́n tó lọ́, jáde lórúkọ Jésù. Ibi tó wú, ike lẹ́yìn, ohun tó wú ní ẹsẹ̀ tó dàbí terin, Olúwa, gẹ̀gẹ̀ lọ́rùn, jáde báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, àwọn àrùn kò gbóògùn bíi kánsà, bíi ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìṣòro láti inú lọ́hùn tí a fojú rí, Olúwa, ẹ jẹ́ ká gbàwòsàn báyìí lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní ara kíkú, ìyarọ, ara tó kú, àrùnmọ́lẹ́ẹ̀gùn, ẹ dìde ká ẹ gba ìlera lórúkọ Jésù. Àrùn nínú àgọ́ ara, ẹ̀tẹ̀ pòórá, COVID-19 pòórá lórúkọ Jésù. HIV AIDS gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo ẹ̀bẹ̀ àwọn èèyàn yín, ẹ dá wọn lóhùn nísinsìnyí ní ibi gbogbo, lọ́tùn lósì, láàrin gbùngbùn, ní ibikíbi, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbájapọ̀ orílẹ̀-èdè, àmì àti ìyanu nísinsìnyí lórúkọ Jésù. Mo sì gbàdúrà iṣẹ́ ìyanu ní ibi gbogbo, iṣẹ́ ìyanu àtòkè wá ní ibi gbogbo. Olúwa, mo gbàdúrà wípé ẹ jẹ́ kí ẹ̀rí kó wà ní ẹnu ẹnì kọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun nítorí mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ púpọ̀ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ẹ̀rí ìdánilójú ni wípé ẹ ti rí ohun kan pàtàkì gbà gẹ́gẹ́ bí àwa náà ti jẹ́ alábùkún fún láti inú ìwàásù tá a ti gbọ́ yìí. Láti mọ bí ìwàásù yìí ti nípa lórí rẹ tó, jọ̀wọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tí a ṣe àfihàn rẹ̀ nísàlẹ̀ yìí.
Ẹ sì tún lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé bákan náà, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ẹ múra sílẹ̀ láti jẹ́ alábàápín nínú ìbùkún Ọlọ́run. Ọlọ́run yóò ṣe tiyín ní àṣepé. A dúpẹ́ púpọ̀.